Àwọn ọmọ Yorùbá ò fẹ́ jà láàrin ìpínlẹ̀ Ògùn àtòǹdó o. Ìròyìn tó jáde látọ̀dọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, arábìnrin Noimot Salako Oyèdélé bani lẹ́rù gidigidi. Ìjà ń bọ̀ láàrin ìpínlẹ̀ Ondo àtògùn, ohun tó sì fẹ́ẹ́ fà á náà làálàálẹ̀ ibi tìlú àtàbúlé kálukú dé dúró, pàápàá láàrin àwọn ìlú tó wà lẹ́sẹ̀ omi láàrin Ìjẹ̀bú ẹsẹ̀ odò, èyí tí wọ́n ń pè ní Waterside àti Ìlàjẹ. Àwọn èèyàn Ìlàjẹ láti ìpínlẹ̀ Ondo yìí ń wọlé Ìjẹ̀bú wá, wọn á máa dojú ìjà káwọn ará Waterside tí wọ́n bá rí ń bẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún sì le débìí pé lábúlé Ìrokùn tọ́ba wọn ti wàjà, ìjọba ìpínlẹ̀ Ondo fàṣẹ sí i kí wọ́n yan adelé ọba tuntun láti Ìlàjẹ. Ohun tó fa wàhálà rèé tó sì bí igbákejì gómìnà Ògùn nínú, tó lóhun táwọn ìjọba Ondo wọ̀nyí ń ṣe kò bófin mu. Bọ́rọ̀ bá rí bó ti rí yìí, kò sóhun méjì táwọn ìjọba méjèèjì gbọ́dọ̀ sáré ṣe ní kíákíá ju kí wọ́n tètè jókòó lọ, kí wọ́n ṣàsọyé láàrin ara wọn. Ọlọ́run ṣe é, Yorùbá náà ní gbogbo wọn, kò sáwúsá tàbí Ìbò láàrin wọn, àwọn tí wọ́n gbédè ara wọn ni. Ọ̀rọ̀ náà lè le gidi tó bá jẹ́ láàrin ẹ̀yà tí ò gbédè ara wọn ni. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé Jẹ̀bú àti Ìlàjẹ lọ̀rọ̀ yìí kàn, síbẹ̀ Yorùbá kan náà ni wọ́n, àti pé látayébáyé làwọn èèyàn náà ti ń gbé pọ̀ tí wọ́n sì jọ ń ṣe kó tóó di pé ìjọba dé tí wọ́n sì pààlà sáàrin wọn. Ṣùgbọ́n eléyìí ò le rárá o. Ààlà tí wọ́n pa yìí ó wà nú àkọsílẹ̀ ìjọba nínú ìwé agbègbè pínpín àti tìjọba Ondo àti tògùn. Bí wọ́n bá ti káwọn ìwé mẹ́tẹ̀ẹ̀ta kalẹ̀, kínní náà ó fojú hàn gedegbe. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ náà ti dé dúró tó di pé wọ́n ń ya adelé ọba yìí, apá àwọn òṣìṣẹ́ ìjọba lásán lè má kọ́rọ̀ yìí mọ́, kó já fáwọn gómìnà méjèèjì wọ́n lè fàṣẹ sí i. Ṣùgbọ́n báyìí téèyàn ò lè sọ pàtó ibi tí gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu wà, tí ó sì fàṣẹ ìjọba fún gbákejì rẹ̀ pẹ̀lú èdè àìyedè tó ń lọ láàrin àwọn aṣòfin àti gbákejì gómìnà, ọ̀rọ̀ náà lè má yanjú bọ̀rọ̀, àgàgà látàpá àwọn èèyàn ìjọba ìpínlẹ̀ Ondo. Èyí níjọba Ògùn ó ṣe ní sùúrù dáadáa kí wọ́n má fọlọ́pàá tàbágbófinró halẹ̀ máwọn èèyàn ń bẹ̀, nítorí àwọn aráàlú kò ní mọ ohun tó ń lọ. Tí wọ́n bá sì bẹ̀rẹ̀ ìjà láàrin ara wọn tọ́rọ̀ náà bá le tán, òkú tí ó sùn láàrin wọn ò ní ṣe é kà. Ọ̀rọ̀ ó sì dìjà ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn Ìlàjẹ àti Ìjẹ̀bú. Irú ò sì gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tiwa. Bọ́rọ̀ bá rí báyìí, ohun tí wọ́n ó tún ṣe ni láti báwọn àgbààgbà agbègbè tọ́rọ̀ yìí bá kàn ṣèpàdé, kí wọ́n ṣèpàdé fún wọn pé kí wọ́n máa báṣẹ́ wọn lọ láì fa wàhálà kan. Ìjọba wà lẹ́nu ọ̀rọ̀ náà, wọn ó sì yanjú ẹ̀ kíá. Ọ̀rọ̀ ọlẹ̀ ló máa ń sábà ba nǹkan jẹ́ nírú ọ̀rọ̀ báyìí. Nítorí ẹ̀ níjọba ṣe gbọ́dọ̀ nígbìmọ̀ kékeré kan láàrin àwọn èèyàn agbègbè ibẹ̀ àtàwọn ìjọba tí wọ́n bá wà ńbẹ̀. Ọ̀rọ̀ ọlẹ̀ tó bá fẹ́ di wàhálà, kí wọ́n fi sílẹ̀ títí tíjọba ó fi lè sọ pàtó ẹni tó ní í, tí wọ́n ó sì yanjú ọ̀rọ̀ náà láì tàjẹ̀ ẹnikẹ́ni sílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ondo níṣẹ́ láti ṣe o, kódà bí ò sí gómìnà ńlé tí ó sì sẹ́nìkan tó lè pàṣẹ pàtó. Síbẹ̀ náà, ìjọba àbílẹ̀ tọ́rọ̀ yìí bá kàn ń bẹ̀ gbọ́dọ̀ lè báwọn èèyàn wọn sọ̀rọ̀ pé kí wọ́n ṣe sùúrù. Èyí tí wọ́n ń wọkọ̀ ara wọn ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń yan adelé ìlú tí wọn ò tí ì yanjú tẹni tó jẹ́ gan-an kò lè mọ́rọ̀ yanjú, nítorí ẹni tí Ondo bá fi jọba kò ní í gbà pààrọ̀ Ògùn lòun, pàápàá ńgbà tó bá jẹ́ Làjẹ ni. Nídìí èyí, àfi kóhun gbogbo sì dúró jẹ́ náà, kẹ́nikẹ́ni má ṣohunkóhun mọ́ títí tọ́rọ̀ náà ò fi yanjú. Ọ̀rọ̀ ọjà ààlà láàrin ìlú méjì kì í bímọ rere rárá, ohun tó máa ń dí dàgbàsókè ìlú lọ́wọ́ tó sì lè tó odidi ìlú ni. A fẹ́ kí ìlú kankan tún lẹ̀ Yorùbá nítorí ogun àlàálẹ̀. Bẹ́ẹ̀ la fẹ́ jà láàrin àwọn ará Ìlàjẹ àti Ìjẹ̀bú tàbí láàrin ìjọba ìpínlẹ̀ Ògùn àtìjọba ìpínlẹ̀ Ondo. Ohun burúkú ni o, káwọn ìjọba méjèèjì yìí tètè ya yanjú ọ̀rọ̀ yìí láàrin ara wọn, kógun ìtàjẹ̀sílẹ̀ má ṣẹlẹ̀ láàrin wa. Àwa ò ní rógun ńlẹ̀ yìí o. Ó dòkèèrè òkèrèrè o, ó dòkèèrè. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.